Presence ẹ̀, o ò dẹ̀ lè ṣe anything. Ẹ́ kí ló fẹ́ kí n ṣe fún ẹ náà? Ẹ́ kí ló obìnrin ṣe fún ọkùnrin tí mi ti ṣe fún ẹ? Ẹ́ you're such an ingrate. Ó dẹ̀ hold me explanation.
Explanation for what? Eh? Explanation for what? Maybe o disrupt, o dey destroy business worth millions of naira for me. Eh? Tó bá jẹ́ pé wọ́n fi owó tó ẹ̀ tó wọ́n mọ̀kọ́ tó wọ́n jẹ́ ni. I mean, where do you think I got all this from? Where do you think I raised all this from? Owó ní business meeting ọ̀dẹ̀ bí màtí business partner mi sọ̀rọ̀ lọ́wọ́. Tó bá yẹ kó rí ẹ pé wọ́n excuse wa nítorí oúnjẹ ìgbéré tó gbé wá, ó dẹ̀ dá meeting rúfin wa lọ́sí wọn. Listen, Dominion or whatsoever your name is, má jẹ́ kí n ṣe nǹkan tí màá regret láyé mi o. Don't get me mad. Don't get me mad.
Ọlá, padà sí mi.
Mo fẹ́ ó yà wò ó fẹ́ máa dùn nínú mi.
Yeah! Mi ò ní bá wa pa mí.
What is it? Tó mọ̀ báyìí ṣe rí ni.
Ọ̀pá mi ò, wẹ̀rẹ̀ ọ̀pá mi ò. Ọ̀pá mi ò, àdúgbò. Agbára rẹ̀ pa mi ò.
Fáwọn tó yẹn ṣá. Fáwọn tó yẹn ṣá. This animal. Ìjọba bá mi jọ́ sí ìgbò, ìjọba bá mi jọ́ sí ìgbò. Àwọn ọ̀pá ẹ̀rọ fáwọn tó ní ẹ́. Idiot.
God, why me? Ọlá. Ọlá. Olùlọ mọ́tò wà bẹ̀rẹ̀. Ọlá. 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 Ah. Adé tí ń kọlẹ̀kùn látẹ̀kùn rẹ̀ sílẹ̀kùn. Ẹ máa bọ̀ jàre mọ́mì. Ọlá.
Kí ló ṣẹlẹ̀ kí ló wá? Ilé ibo ló fẹ́ wọ̀?
Ilé wa, of course.
Ilé ẹ̀yìn mélòó? Ilé tí bàbá àti ìyá ẹ̀ kọ́ fún mi.
Ah! Ọlá, dúró, ṣé o ò rí mi lórí ìdúró ni?
Interesting. Mo rí yín. But mi ò bá yín sọ̀rọ̀, òun ni mo ń bá sọ̀rọ̀. So ẹ jẹ́ kí n fèsì.
Ṣé orí aláìkọ́ mi ló bá sọ̀rọ̀ ṣá?
Ní sùúrù, jẹ́ ká wọlé, jẹ́ lọ sọ́nù ilé àbí? Jẹ́ ká wọlé. Ṣé o fẹ́ ṣọmọ léṣe fún mi ni?
Mo lè fẹ́ wọ̀. Kí ló ṣe méjì? Ilé tí a kọ́ fún yàrá báwo? Oh, ṣé ọmọ yóò sọ fún yín pé mo ti kọ́ lẹ́kọ́ tí mo rẹ̀ sí nífẹ̀ẹ́ òun? Tẹ wọ́n á bọ̀ tẹ́lẹ̀ fẹ́ wọlé. Ẹ má yẹ kí ni yín fi hàn, ẹ̀yin tó jẹ́ ni o. Mo mọ ọkọ tí mo lè ṣe, ẹ̀yin tó jẹ́ ni.
Bó ṣé o realize mọ́ mi ló ń bá sọ̀rọ̀ ṣá?
Mi ò rí, jẹ́ kí n rí. Imagine, àti ìyá àtọmọ, no sense. Ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀ wọn á bọ̀ mí báyìí.
Ní sùúrù, ó ná ọmọ. Ó fẹ́ ṣe léṣe, ó fẹ́ gbẹ̀mí ẹ̀ fún mi. Ọmọ wà ní hospital fún one week. Ó ti ẹ̀bẹ̀ wò ó yọjú. Àtúnwá dé ìsìn, ó tún wá ń sọ rot lẹ́nu.
Can you do me a favour? Bóyá ẹ̀mọ́ bí tẹ́ gbà wọlé bí akẹ́ fo fence. Because tẹ́ bá pẹ́ ju bó ṣe yọ mí báyìí, máa fìyà jẹ yín tí ò ní dá, máa nà ibi kẹ́ kú ni.
Sweetheart, what's going on here?
Hey.
Ah, kí ló ń ṣẹlẹ̀?
Oh,
Hey.
Alẹ́lẹ̀.
Why won't you shouting?
Mọ́mì.
Sorry, baby. My baby girl.
Àwọn eléyìí. Dùn mí nínú.
There are some necessary you might encounter.
Tani?
Yeah.
Just some of them. I don't know. Well, you know, come on, fẹsẹ̀ gbálẹ̀ kiri, you know.
O ní láti máa exchange words pẹ̀lú àwọn èèyàn báyìí. Wọ́n kàn wá pé àwọn ń pariwo, wọ́n disturb environment.
Ọmọ tó máa ń jàre.
Jẹ́ ká wọlé.
But
I'll just get sick.
màá nà àmọ́ máa tán lọ́ máa lè.
Are you crazy?
Táwọn ọmọ sì tí wọ́n kọ́.
Like mother, like daughter. No, before we go inside, I have to deal with this. Sikiru!
You dare not!
Sikiru!
Ọ̀gá mi, ọ̀gá mi, ọdún òkùnkùn ní tí ọ.
Now get this idiot out of my house!
Jẹ́ mi go, let's go, leave him. Ilẹ̀ ibi tó ti ṣerú ẹ̀tọ́ mú jẹ́ máa sọ fún mi. I will deal with you. Mo ní kò jẹ́ ká lọ, mo ní máa dín pẹ̀lú ìdí ọ̀. I say let's go. Mo ní kò jẹ́ mi Let's go, let's go, let's go.
Wọ́n ní ẹ̀dá wọn lọ.
Just let's go. I'm going to deal with him. Yes.
Yes. Ó di wọn ọ̀gá wa, ẹ̀yin. Ẹ̀yin lè lo bọ́gà.
Tùmí nínú. No, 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 no. Ó ní ìdí ẹ̀. Wo, ó ní ìdí ẹ̀. Ah, òun ṣe tiẹ̀ ní ìwọ máa wo nǹkan tọ́lọ́run máa ṣe. Ó ní láti wà strong ni o. Tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀, òun ló lè máa sunkún. Ó ti ṣẹlẹ̀ báyìí. You stand on your feet and you be strong. Bọ́yìí o, kò mọ̀ mí. Ká ló mọ̀ mí ni kò ní bá ọmọ mi dánrú eléyìí wò. Ha! Máa ṣòwò ẹ̀, máa jẹ́wọ́ ẹni tí mo jẹ́ fún un, máa jẹ́wọ́ bí mo ṣe ní ẹsẹ̀ tó, bí mo ṣe ní ẹnu tó nílẹ̀. I'll deal with him legally. Máa deal pẹ̀lú ẹ̀ spiritually. Àwọn tó ní wọ́n á rí báyìí, wọ́n á máa bá a sunkún. Kò mọ̀ mí ni. He doesn't know me. He doesn't know the stuff of which I'm made of. Ibi tó bá ti ń ṣerú ẹ̀tọ́ mú jẹ, he will tell me. You don't just worry. Don't be too emotional. I understand, I understand. Ó ti tó, ó ti tó, ó ti tó. Láti ọ̀la lọ, bọ̀bọ́ yẹn máa bẹ̀rẹ̀ sí ní gbóòórùn ààrẹ. Sórí tí bá ti ń padà lọ sí Ghana, àjọ máa padà ní.
Orí mi ò lọ Ghana, mi lọ sí Ghana. I want my husband. I want to go back to Ola. Mommy, do something.
Why are you doing this to me? Why are you doing this to me?
Ìtàkùn tó so mọ́ lọ́dẹ lọ́rùn. Ìyẹn wá lóhùn àfẹ́ o.
Oh, God.
Ìfẹ́ tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ìfẹ́ ẹyẹlé ni mo béèrè fún. Èmi ò máa béèrè fóun tó pọ̀. Ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu. Kó wá dọjọ́ ikú kó yẹ rí. Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti di idà. Ẹni agbójú òkùnlé kò jẹ́ ní àgbà. Dùn mí nínú, dùn mí. Olúwa dùn mí nínú. Dùn mí nínú, dùn mí nínú.
You know what? Don't worry. Take him to the mom.
All right, love. I miss you.
Love you too. Good night, love.
Má ṣe
You too.
I'll see you in the evening.
Ṣé ni wọ́n lè fẹ́ ní tó fẹ́ ní dé? Dùn mí nínú, mí nínú o. Olúwa, Olúwa dùn mí nínú. Baálé ilé tó ṣàìdá tó fògbójú wọlé. Òfin hàn sílé dọ́kà láàmú. Ó gbẹ́rùn irin sórí fẹsẹ̀ wáyé rẹ̀ nísàlẹ̀. Ìṣubú òsì fẹ́ ní.
Dùn mí nínú. Kí ló ń ṣe ń bí? What? Ó ń sunkún? Ah, no, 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 no. You don't need it. Má sunkún mọ́, má sunkún mọ́. It's all right. It's okay. Well, at this time, you need to be strong. Kí Mo sọ, ó ní ìdá tí strong gan ni o. Ah, ṣé o ò mọ orúkọ ẹni? Dùn mí nínú, Olúwa dùn mí nínú. Ṣé àbí mi sọ story tó surround birth ẹ̀ fún ẹ rí? I will tell you. As at the time tí mo ní ìdádúró ọmọ, kò síṣẹ́ lọ́wọ́ mi, kò síṣẹ́ lọ́wọ́ bàbá ẹ̀, gbogbo hope láti lose. Ìgbà náà ni mo ní oyún mi. Kí ni mo lóyún ẹ̀ sí? Ọjọ́ tí mo bí ẹ gangan, wọ́n fún bàbá ẹ̀ ní contract. Wọ́n fún bàbá ẹ̀ ní contract. Ni mo fi sọ ẹ́ ní Olúwa dùn mí nínú. Nítorí pé o dùn mí nínú ni. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run tó ń wò yẹn kì í ṣèkà. Ó máa dùn wọ́n náà nínú. Wá strong ni o. Ah, tí ẹ ló ṣe kò ṣe tọ́ Ọlọ́run. Ṣe lè wá rọ́lọ́run tó wò yẹn? Àtòrí kan ṣe kan ni. Ṣé o mọ̀ nǹkan tọ́lọ́run fi ṣe? You don't know. Eventually, bóyá èyí tó tún máa wá dáa jù ú lọ, Ọlọ́run máa pèsè fún ẹ. So my dear, you need to be strong. At this time, wàá máa gbàdúrà. Àdúrà ló yẹ ká máa gbà. Mo dẹ̀ wà certain. Mo fi gbogbo hope mi sí Ọlọ́run wípé at the end of the day, ìdùnnú náà máa jẹ́ títí ẹ. Má sunkún mi. Ọkọ mi, be strong. Be strong pẹ̀lú.
Thank you, Ma.
It's okay. Ìyá ṣé wà lọ sùn? Shall we?
I'm so sorry for interrupting you. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo interrupt fàájì yín. Mo ń bá àwọn òyìnbó kan ṣiṣẹ́ ni tí wọ́n dẹ̀ fẹ́ ta àwọn equipment kọ̀ọ̀kan. Wọ́n wá wò pé kó má lọ bọ́ sí ọwọ́ àwọn aráàta tí ò ní mọyì àwọn equipment yẹn. Ṣe you understand? So mo wò pé tá a bá ta fún yín, ẹ̀yin máa mọ, ẹ máa mọ iye ẹ. Kí ọ̀rọ̀ tí mò ń sọ kó lè bá yé yín dáadáa sà. Ẹ jẹ́ kí n pe kan ní àwọn colleague mi, Engineer Jackson, come over, come over.
My name is Engineer Jackson. Ní tí ẹnìkejì mi ń try láti ṣàlàyé fún yín, àwọn òyìnbó kan wà tí wọ́n gbé business kan wá. Ọ̀rọ̀ business yìí ó dá lórí engine, and this engine we are talking about is worth ₦500 million.
Excuse me. Both of you, get out.
But hey, common sense ni kìíní náà. Ẹ̀rọ àwọn méjì tí wọ́n jókòó tí wọ́n enjoy ara wọn ní nice time. Ẹ̀ dẹ̀ back into us, ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní blab. I mean, ṣé ẹ lójú abẹ́? I mean, this is insanity. Ah, let's get out of here, my friend. Ẹ kọ́ mi jọ. Ó débi ó ń sọ̀rọ̀ fọ́tò, ó fọ́tò sínú drink wọn ní kọ́ relax.
We are relax.
Come over, please get out.
All about the business now.
It's all about his business.
Oh, yeah, now.
It's all about a business.
Ah, now.
It's all about a business. Ṣé wọn kí mo dẹ̀ sọ fún ẹ? I told you pé ká máa lọ sí Prime Stone. I mean, bẹ́ẹ̀ sanity bẹ́ẹ̀, you can't compare it. Security one bẹ́ẹ̀, standby light ni wọn kì í fàyè gba any of this trash. Ó lè ráwọn nuisance kan kọ́kọ́ máa fẹsẹ̀ palẹ̀ kiri bẹ́ẹ̀ yẹn. I mean, people of dignity ló lọ bẹ́ẹ̀ yẹn. I mean, imagine now.
Honestly, I'm so sorry.
Òkìní òkìní
It's my fault. Can you imagine? I've never seen this before. You tell I need the privacy. I'm the privacy public place.
Ṣé àwọn ilé ní 10,000 láàkáǹtì ni? Ṣé àwọn ilé pa wọ́n pa tẹ àwọn tó ń wò yẹn, ó mọ̀ bóyá credit wọ́n mú kíní tí wọ́n mú yẹn.
Ó tiẹ̀ pọ̀ wọn lé 2K pàdé wọn.
Ayé mi dọ̀wọ́ rẹ o, bá mi ṣe dùn mí nínú Olúwa. Ó dọ̀wọ́ rẹ o, bá mi ṣe dùn mí nínú Olúwa. Àtọmọ mi bá rojú, ó dọ̀wọ́ rẹ o, bá mi ṣe dùn mí nínú Olúwa. Ìwọ ni mo ní o, ìwọ ni mo ní. Bàbá mi
Hey, hello.
Hi.
How are you? Báwo ni?
Fine.
Are you lọ?
Ah, wọ́n lọ sílé ni ọkọ.
Ah, and let me drop you now.
Okay, sir. Thank you. No, thank you, sir. We'll be fine. I'm married motor very soon.
Ah, Ojú fẹ́ràn now. Let me just drop you. Don't worry.
Baby, what is it now?
Ojú fẹ́ rọ̀ náà, kí ló ń ṣe é báyìí?
Wọ̀ ikú ọ̀bà lọ. Don't see.
Ah, ọkọ ẹ ṣe gan.
Oh,
Thank you.
Thank you.
Now, let me drop you.
Kì í ṣe pé mi ò like you. You see, I like your person, but I'm taking my time. Ọmọ, mo ti ní experience tó terrible nípa ọkùnrin. Ọkùnrin ti fojú mi rí. Ojú mi rí gan-an ni. Kò sí nǹkan táwọn èèyàn sọ tán pé mo ti dà ọ̀dẹ̀. As in, I wasn't myself then. Ó sọ mí dà nǹkan tí mi kàn tiẹ̀ lè sọ mọ́. Okay, let me ask you this. Ṣé o fẹ́ sọ fún mi nísìnyí pé bó ṣe wà yìí, o wà into any serious relationship?
Sorry, tí n bá sọ fún ẹ pé mi ò ní serious relationship, kódà last relationship mo bá dé pé mo fẹ́ ṣe introduction àti mo nífẹ̀ẹ́ but bí mo ṣe ń fífẹ́ wọn sí bí ẹni pé ṣe ló ń tàn. Though I struggle, so tí jọ ṣùgbọ́n nínú kò sí mo ṣe pàtàkì. A few weeks to our introduction.
Èló ilé?
10,000.
10,000 naira.
Nínú èlò tí mo bí ẹ̀jẹ̀, 20,000 mo béèrè lọ́wọ́ ẹ̀, ₦10,000 ló ń kó lé mi lọ́wọ́. Jọ, tó bá ṣe pé 50 mi béèrè àbí 100 mi béèrè, ṣé five náà ló máa kó lé mi lọ́wọ́? Ṣé mo ti béèrè nǹkan tó pọ̀ jù ni?
Zainab, ó yẹ kó understand mi jù báyìí lọ.
Ẹ ẹ ló gbà mo dá nínú.
Ó yẹ kó understand.
Understand kẹ́ni? Understand what? No, understand what? Mo bí ẹ lówó 20,000, 20, just 20. Mo béèrè 50, mo dẹ̀ béèrè 100, just ₦20,000. Wọ́n fún mi ₦10,000. Kí ni kí n fi ṣe?
Zainab, Zainab, ó mọ̀ pé kò ṣe bóyá èmi náà ti níṣẹ́ kan gidi lọ́wọ́ tí mo ṣe. Mo ṣe serve tán ni mo ṣe wọ́n zò mí náà. And inú 2,000 tó bí lọ́wọ́ mi lánàá, mo wá ₦10,000 wá láàárọ̀ tí mo try ni. Try to understand me now.
Ṣé mo béèrè nǹkan tó pọ̀ jù lọ́wọ́ ẹ̀ ni? Ó ṣàwọn nǹkan tí mo fẹ́ fi ṣe. Kì í ṣe pé bóyá mo fẹ́ ná anyhow, ó mọ nǹkan tí mo fẹ́ fi ṣe náà. Jọ, torí Ọlọ́run, ah, èmi náà ṣàn serve lọ́wọ́. Ah, dẹ̀ ní ti sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ wa máa sọ fún mi pé introduction. Ṣé tó bá wá ṣe tán náà, ṣé bá wá ṣe máa ṣe nù? A máa béèrè 100, wá fún wa ní 5,000 nulẹ̀.
Já ṣe báyìí. Fóònù mi rẹ̀. Bí a kò wá ẹni tó bá máa rà lọ́wọ́ ẹ̀, at least tó bá ta fóònù yẹn sí mi, wàá lè rí bí i 10,000 to 15,000 naira.
Jọ, ṣé kí n mú fóònù kí n máa mú kiri kiri pé ta ló fẹ́ ra fóònù torí pé mo ní ìdòwò ni? Ṣé kí n máa fi fóònù lọ kiri kó lè mọ̀ pé mo ní ìdòwò, kí n máa gbé kiri àbí kí n máa ta fóònù kiri?
Ọ̀dà náà, má bínú, nǹkan tí màá ṣe rè fún mi di ìrọ̀lẹ́, màá wá báyà fún fóònù mi fúnra mi, then màá kó balance wá fún ẹ.
Mi ṣàlàyé nǹkan tó máa ń ṣe ẹ́, wọ́n á máa rò pé bóyá mo bẹ́ẹ̀ náà ni mo burú tó àbí kíní kan. Mi like ẹ̀, máa rò pé bóyá yàn ṣe kíní ni ẹ́. Mi like ẹ̀. Ah, a máa béèrè owó kéékèèké lọ́wọ́ ẹ̀, wàá máa fi kíní kan. Mi like ẹ̀. Ó ti fẹ́ máa lọ. Mo ti gbọ́.
Ó tiẹ̀ bọ̀.
Bọ̀dẹ́, kí ló dé náà?
Zainab, kí ni lè náà? Wọ́n náà wo nǹkan tó kó wa. Mo sọ fún ẹ, mo sọ nǹkan tó fẹ́ fi ṣe, mo sọ fún ẹ náà. Owó yóò lè tó mi, má kàn waste ẹ ni.
Ọ̀bọ̀ ìwọ náà sì máa appreciate lẹ́kọ̀ọ̀kan. Ìwọ náà gbogbo allowance tí mo gbà ní last 2-3 months, ìwọ náà mo kó fún.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìrègùn ni mi ò fẹ́.
Mo ò ṣe rẹ̀gùn náà, mo ń try láti sọ pé kò sówó nǹkan lọ́wọ́ mi. Èyí gan mo lọ ta àwọn gold kékeré tí mo ní láti get eléyìí ni. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá ti di ìrọ̀lẹ́, màá pè wá gbé màá kó wá fún ẹ. Please, baby.
Ọmọ ọkọ tó máa ṣẹlẹ̀ náà. Sórí ìrọ̀lẹ́ yẹn, bíi time wo ló máa jẹ́?
Mo ṣáà kókó lè dàlẹ́, mo máa kó wá fún ẹ. Àbí kí n pè é
No, mo tó máa like máa follow protocol. Time yẹn ọgbọ̀n ni mo fẹ́ mọ̀.
Ẹlẹ́ 6, 7.
6, 7.
Yeah.
Alright now. Má jẹ́ kó jù báyìí lọ. Mi fẹ́ máa lọ tèmi.
Kò lè lọ. Wọ́n bí ti bá wò ó.
Owó ò tí ì pé.
Ṣé wo mo fi ń ṣe kinní ni?
Omi tí wọ́n sì náà.
Ẹ bọ̀ baby, àwọn kan lè lọ bẹ́ẹ̀ yẹn náà. Ah, lè lọ bọ́ kinní. Ah, lè lọ jàre. Jẹ́ help ẹ tó bá mọ̀ pé bóyá owó ń dẹ̀ máa fi bọ́ gbogbo ẹ̀ ó nílẹ̀. Bọ́ọ̀lù ni ó yá bẹ̀rẹ̀ sí máa bá wọn. Oh, baby. Oh, baby, it's sweet.
I'm very tired.
Ah. Ah. O lè pa mí rárá.
Ọ̀gán má ṣe mí léṣe.
So ṣé tí mi bá fà ẹ́ padà, adúgbò nǹkan tó fẹ́ gbé lọ. Ah, ó gbé lọ tì ó. Mo mọ̀ pé mo ní gbà fún. Àbó ti lọ ni. Ah.
Kí ló ṣe? Kí ló dé tó wà láyé? Máa bọ̀ jàre.
Mi ṣe ní sí mọ́.
Kí ni ẹ ò ṣe kí ni? Máa bọ̀, kò sẹ́ni tí wọ́n máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ẹyọ ọkùnrin lè tó mi nà. A ní máa bọ̀. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Eléyìí ga o.
Ṣeré eléyìí jẹ́ kí èmi fúnra mi lock up mind mi pé mi ò ní ever fúnbẹ́ kankan láyè láyé mi mọ́, torí mo rí bíi pé ó kàn ń tàn mí lásán ni. Láti ìgbà tí mi ò ti jẹ́ nǹkan kan, lóbìnrin ti ń parọ́ fún mi. I thank God for where I am today. Ó tún wá jẹ́ kẹ́rù máa bà mí sí láti sọ pé mo fẹ́ trust obìnrin kankan mọ́. But ìgbà tí mo pàdé ẹ̀, mi mọ̀, mo kàn ṣáà ní this natural likeness fún ẹ. Torí ẹ̀ fi dàbí pé bóyá mo ń disturb ẹ̀ gbogbo ìgbà.
You know what? We can just be friends. Yes. And I want you to respect my decision.
Okay. So, take on the drop it.
Problem. Thank you.
Ó ṣe wà ní díẹ̀ wà tó ń ṣàìní.
Ṣé ibi tí ń pa mí ni?
Bí ò pa mí actually. Kò ní pẹ́ jí. Kódà. Àbúrò ẹ̀ ń kọ́. Ṣé ìwọ rò pé ó yẹ kó ti dé ni?
Gbogbo tí àwọn yẹ kó ti dé ni. Mummy, tó bá ti kúrò lọ́fíìsì, ilé náà ló ń bọ̀. So ẹ má disturb mind mi, kò ní pẹ́ dé. Ìyá baby.
Inú mi ti ẹ̀dùn bó ṣe bá wáṣẹ́ tó ń ṣiṣẹ́. At least tó bá busy pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, kò ní sí space àti máa ronú mọ́.
Ìdí nìyẹn tí mo fi target iṣẹ́ tó ń ṣe. And láti ìgbà tó ti bẹ̀rẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí, ó really ń ra mi. So she's fine.
Iṣẹ́ ọkọ mi ẹ wo èṣù nígbà yín lọ́wọ́ mi. Ṣeun, mo dúpẹ́. Ẹ Olúwabùnmi, o ṣeun.
Mami, tí mi bá ṣe fún ta ni mo tún fẹ́ ṣe fún?
Dúró, ohun géètì yìí kọ́ ni mo gbọ́ yìí.
Yeah. Oh, òun náà ló máa dé.
Mo ti miss ọmọ mi.
Ọ̀ọ́nì eré ìyàtọ̀ ọmọ yẹn náà láṣà mi.
Jùmílẹ̀, ṣé bọ̀bọ̀ Bernard ni? Ṣé o kí kò yẹ kó fún ní chance? Bọ̀bọ̀ yìí ó ti fìfẹ́ hàn sí ẹ̀ náà. Kí ni nǹkan tó fẹ́? Wo ṣé orí ń jẹ́ kí n sọ fún ẹ, tó bá ṣèmi ni bọ̀bọ̀ ìkẹnu sí, èmi ti máa ṣe tiẹ̀ tipẹ́tipẹ́ máa fún láàyè. Ah, kí ló dé dé gan? Mo láì tó yín ṣe sí bọ̀bọ̀ yẹn náà.
But Tosin, ẹ mélòó fẹ́ kí n sọ fún ẹ pé mi ní interest lórí ọ̀rọ̀ Bernard? Ẹ ṣé o rí èmi ti wọ ọbẹ̀ tẹ́lẹ̀, mo ti tọ́ ọ wò, ṣó ti yẹ? Torí pé o ò tí ì ní express ló yẹ kó máa sọ̀rọ̀ báyìí. Ṣó yẹ? Ṣé o rí àwọn ọkùnrin tó ń wò yẹn, tó bá fẹ́ gba àwọn ẹ̀bà báyìí, wọ́n máa ṣe mọ́ ẹ̀ ń ṣojú ẹ̀, tó bá ti rí tán, ó máa dọ́kọ mọ́ ẹ lọ́wọ́ ni. So ọ̀rẹ́ mi, Bernard or no Bernard, I'm not interested, okay?
Wo wá, tá bá ní ká díjú, kẹ́ni burúkú kọjá, tí ẹni rẹ̀ fi máa lọ, á lè mọ̀ náà. And orí bíbẹ́ kọ́ ló gorí fífọ́ tó ń wò yẹn o.
Kí ló dé? Well, to me o, bọ̀bọ̀ Bernard yẹn, ó look responsible. Kí ló dé? Kí nìkan tó tún fẹ́ láyé? Kí ló ń wá lára ọkùnrin? Bọ̀bọ̀ yẹn wà okay now. Ah ah.
O ṣé o, Miss Adviser. Bernard or no Bernard, I'm not interested. Again, okay?
Anyway, mi ti sọ tèmi fún ẹ ṣá. Ẹ ṣé wọ́n fẹ́ máa lọ ni.
Àdùkẹ́ ọ̀gbìn, ọmọ ọlọ́fà mọ̀jù, ọmọ ọlálọ́mí, ọmọ abíṣujú ọkọ̀ ìyá mi, ajá fún ẹ. Ah, kò ṣeun. Ah, báwo ni iṣẹ́?
Good to see you fine.
Ah, well, kò tí ì pẹ́ púpọ̀ náà. Ah, ìyá mi, kò ṣeun torí bó ṣe ń bá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, inú mi dùn àti ẹnu ò ní bàjẹ́. Dùn mí nínú. Ó ṣe òde ẹ̀gbọ́n nǹkan tó rẹ̀ sí. Ó consider ẹni tó ń sọ.
Ọ̀rọ̀ wo ni ẹ mọ́ mi?
Ó ní Bernard.
Bernard ni.
Bernard. Give it a trial.
Mọ́mì, ẹ má dà tó sí mi. Mo ti sọ fún pé kò sí nǹkan kan láàrin wa. Bernard is just a friend. Eh?
Just a friend? It doesn't matter. Well, friend or no friend, it starts from somewhere. Ẹ bá bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ lásán, God knows, ó lè di nǹkan míì, ó lè padà di nǹkan dáadáa. Ó dẹ̀ já sáyọ̀ fún gbogbo wa. Yorùbá sọ̀rọ̀, wọ́n ní kò sí àpọ́nlé fún ọba tí ò lólórí. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò sápọ́nlé fóbìnrin tí ò ní adé lórí. Bẹ́ẹ̀ ṣe bá dá ni èèyàn tún ẹ̀ṣin gùn ní mẹ́. Tọkọ bá dẹ̀ kọ́ ni, ọkọ mi náà lèèyàn fẹ́. Dùn mí nínú ọkọ mi. I want you to think about it. Mo fẹ́ kó rò dáadáa, kó dẹ̀ consider ẹ̀. Dùn mí nínú. Dùn mí nínú. Àdùkẹ́ mi ò kí. Ṣé o ti gbọ́?
Mo ti gbọ́ mọ́ mi. Ó tiẹ̀ ti rẹ̀ mí báyìí, mo fẹ́ lọ wẹ̀.
A máa sọ létà.
Mọ́mí, ó dàrọ̀.
Á dà fún ẹ. Á dà fún ẹ, ìyá mi. Mo ti miss ẹ. Pẹ̀lẹ́. Kú àtàárọ̀. Báwo ni iṣẹ́?
Fine.
O ti freshen up báyìí. Ní ọkọ mi, wọ́n sọ̀rọ̀ nípa ẹni.
Anyway.
Bernard.
Mami, mo ti sọ fún yín pé kò sí nǹkan kan láàrin mi àti Bernard. We're just friends.
Ní sùúrù, hold on. Mi ní nǹkan wà láàrin. You can't continue like this. Obìnrin ò lè dá wà.
Ẹ wo mami, mi ì fẹ́ gbọ́rọ̀ Bernard rárá àti rárá. He's just my friend. Kò dẹ̀ sí nǹkan kan tó wà láàrin wa jù báyẹn lọ. Ṣé ti gbọ́? Mi ì fẹ́ gbọ́ kankan nípa ọ̀rọ̀ Bernard, ẹ jọ̀ọ́.
Kí n má sọ̀rọ̀ mọ́, right? Kí n má sọ̀rọ̀ mọ́. So bó ṣe fẹ́ wà ní. Tó bá ní kí n má sọ̀rọ̀, má dákẹ́.
Mami, mami, mama, ẹ ti sí àfẹ́ Ghana.
Ìyẹn bọ̀kọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mama.
Akúkú ní kò tẹ̀lé wa lọ sí Ghana. Ó ní rárá. Ó ní Nàìjíríà ló fẹ́ dúró sí.
Kí la fẹ́ máa ṣe? Ibi tí ẹ bí wa sí Ghana yẹn náà lẹ bí wa sí, tá a dàgbà sí. Ẹ èyí tá a ṣe ń bẹ̀rẹ̀ náà ti tó jàre.
Ókè o. Mo ti ẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé o ti ríṣẹ́, o dẹ̀ ti ń cheer up. That is my joy.
Thank you, ma.
O ṣé, baby.
Yes. Mama.
My baby.
Mama.
Oh,
How you doing?
Fine.
Ah. You're so engrossed in this thing.
Honestly speaking, you are missing. O ní láti máa join me.
That's quite interesting. Mama join me. But for now, I'm so hungry that I need to eat. I'm famished.
Oh, sorry. Your food is on the dining table.
Oh, really?
Yes.
Aren't you a darling?
Yes, I am. You know.
Jẹ́ kí n jẹun kí wá join ẹ, máa jẹun máa freshen up ṣá.
Okay,
Mo ti fẹ́ ya ìṣù ọmọ ògbérọ̀.
Issue kẹ̀ tí mo wà ní.
Yeah. Tún mi ṣe. Tún mi ṣe.
Yes.
Oúnjẹ mi dà náà.
Ó wà lórí dining table mo sọ fún ẹ.
Kò sóúnjẹ bí gàrí ló wà níbí báyìí.
Oh yeah. Ẹ nà àwọn gàrí náà ni, ṣé gàrí òkè ṣoúnjẹ ni?
Excuse me. See, tún mi ṣe. Mo jáde látàárọ̀, mo lọ ibiṣẹ́, mo dé. Mo gbé gàrí sójú table ní. Please, I'm not even cut out for this joke. Mi ò fẹ́ ru comedy tí fẹ́ máa ṣe. Ṣé o ebi ń pa mí ju ebi tó ń pa mí ò mèrè o.
Stop ẹ, stop, stop. Ah! Kí ló ń try láti sọ? Ó gbé gbogbo ara mi lọ sí kitchen. Mo bẹ dish gàrí sínú abọ́. Mo gbé sórí dining. Mo tún sí ẹ̀pà. Mo tún sáré lọ sí kí bọ́bọ́ yẹn lọ ra ẹ̀pà wá. So that ó máa lè wà comfortable. Milk nìyẹn, ó wà nínú cupboard mẹ́rin, ó lè gbé kó fi sí tí ò bá wà òkè. Wọ́n ṣáà lè máa sọ pé ó like gàrí.
Túnmíṣe, stop clapping!
Oh my God, Jesus Christ.
Stop that noise!
Stop shouting! My head! Oh my God!
What's this?
Kí ni mo ní mo lè fẹ́ bàbá yẹn lọ́rùn ọlọ́run? Mo fi gàrí sórí tí mo sọ pé kò dáa. Oh my God, my head! Stop shouting! Manage the gàrí, please. Orí mi o, gàrí Ìjẹ̀bú, ṣé gàrí Ìjẹ̀bú ò dáa ni? Ṣé gàrí Ìjẹ̀bú ò dáa? Yé, orí mi. Yé, yé. Ah, I was in business.
That's great news.
Yeah.
Everything is gradually falling into place.
Oh my God.
What's the matter, Mr. Groom? You haven't even dressed up yet.
How could I get dressed without the both of you? This matter has become very sentimental, but we've come now. Get dressed before Nishi comes and changes her mind. What are you waiting for? Saloni, do me a favor. Help him get dressed. I'll be outside with Uncle Brigadier to help him if he needs it. We've arrived late. That's not good. He might get upset with us and take out his gun.
Sure you like
I keep standing here.
Yeah, you must go do the work. I am not going to do any work today because I am from the groom's side today. If you are from the bride's side, then my throat is a bit parched. Hey, why are you staring at me? Don't just stand there. Go and welcome the groom's friends.
As you wish, ma'am.
Now show me where your bridal suit is. Ah, here it is.
Ìtàkùn tó so mọ́ lọ́dẹ lọ́rùn, ìyẹn wá dohun à ń fẹ̀lẹ̀ yọ. Ìfẹ́ tó kọjú
Oh, Tósìn, báwo ni?
Ó wà okay. Ó ga fún ẹ ṣá. Àkànṣe àwòdì tẹ́lẹ̀ o. Kí ló dé?
Bí ti báwo? Ah, ṣe bá jọ close lánàá.
Àṣọ, èní tó wá jẹ́ ọ̀fun kan. Ṣé kò yẹ kó ti wá bá mi lé ká lọ síta fẹ́ lọ?
Má bínú, ó rẹ̀ mí díẹ̀ ni mo ní kí n relax pé padà ó máa rẹ̀.
I see. Mo mọ̀ pé ó máa rẹ̀ ẹ́. Ṣé bí àtìgbà tọ́rọ̀ ìwọ àti Bernard ti wọ̀ ló ti change?
Bernard ti báwo? Mo sọ pé kò sí nǹkan kan láàárín màá tí we're just friends, eh? Nothing serious. Ah.
Ẹ mo mọ̀, ọ̀rẹ́ náà ní ibì kan náà ti máa ń bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Anyway, ṣé bí ibi tá a dẹ̀ fẹ́ lọ, ṣé a máa lè lọ?
Why not? Jẹ́ kí n lọ freshen up.
Kò jẹ́ ní àgbà. Dùn mí nínú,
So, kí ni company name yìí?
Ah, no, ẹ má jẹ́ ká lo company, ẹ jẹ́ ká lo personal name wa. Ṣẹ̀wọ̀n bá tún gbọ́ gbé lọ sí company, owó yẹn máa pọ̀ gan o.
Yes.
So ẹ jẹ́ ká lo personal name wa, Johnny Adams. Yes, sir.
Johnny Adams, yeah.
Bẹ́ẹ̀ni, ó wà òkè bẹ́ẹ̀.
I don't know, mi ò mọ̀. Mo ní strange feeling nípa.
Ah, no! Ah, ṣé ẹ ní doubting mind ni? Ah, àti ṣàwọn businesses lóríṣiríṣi ní United States of America, ní Sao Tome and Principe, gbogbo ẹ̀ láti ṣe business pẹ̀lú àwọn èèyàn. What are you talking about? A máa ń ṣe àwọn business tó worth like 150, 200 million, 300 million. Eléyìí gan ló kéré jù ní àwọn business tá a ti ṣe. Ẹ kò ní ìdíkẹ́ máa ro tí ẹ rò yẹn. Ah, no, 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 ah, ah, no.
Ṣẹ̀ṣẹ̀ rẹ̀, Mr. Olabanji, èmi personally, gẹ́gẹ́ bí engineer tó wà ní in charge installation of equipment, mo fún yín ní 100% assurance pé ẹ ní problem.
Ah, ẹ ní problem rárá rárá.
Just have rest of mind.
Sincerely, o Sherry, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Ordinarily, I would not have done this business. But ṣé mo, ìyàwó mi ló gbádùn pressure every time.
Ah, àbí ẹ doubt wa ni? No, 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 no. Ẹ ní ìjà ti doubt wa at all. Ẹ but a rí yín, a rí pé wà capable, we can see you look so good that we can really have a good business with you. Torí la fi tó ta fi gbé business yẹn wá dẹ̀ mọ̀ pé ẹ ní lose àbí ẹ ní interest mọ́. No, tí ẹ bá ní interest mọ́, a lè máa lọ. Then maybe next time ṣá.
Ẹ ní sùúrù.
Okay. Ah, ẹ ṣe ń ṣojú yẹn ni àti báwọn big guys lóríṣiríṣi bí tí.
Enough, enough, enough. I didn't mean it that way. But very explain further.
Àbá ẹni máa ń ṣe bí.
You know under serious pressure delay based on this
100 million.
Give it to you.
No wá.
Please, I don't like it.
Àbá àbá. Wọ́n máa gbádùn wa.
Tó bá yẹn jù.
Ṣé wàá rí?
No, mo kàn ní kí n check on you náà ni.
Oh. Oh, really?
Ah, mo wálé. Èmi náà guess because mo dá pé ní ọ̀fẹ́. So, kí ló feel ṣé ká jáde ká lọ jẹ lunch? Oh, really? That's okay. And then I'll talk to you later in the day.
All right. Talk to you later.
All right. I'll see you later then.
Bye.
Yeah, bye.
Well, bí tí a fẹ́ lọ mi bá máa lè lọ́wọ́.
Mo mọ̀ kó ní lè lọ mọ́.
Kò sí problem.
Má bínú,
Ọ̀rẹ́ mi ṣó tí wọ́n ní o. Ókè tí ẹ dúró kó bá mi ṣeré díẹ̀ kó tó máa lọ.
Jọ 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 ìwọ. Ó yá nìṣó, ó yá nìṣó.
Ṣàánú mi jọ.
Ìwọ. Ṣé mo sọ fún ẹ, mo ní aṣọ tí ìpín bá bọ́ sílẹ̀, kò sí bá bá ńlá kú bá ẹ tó lè wọ̀. Òun bá èmi dùyàwó.
Bíbélì ọmọ.
Sórí nǹkan tí ẹ̀dí òkè fi tọ̀ máa fi hàn ẹ́ lẹ́nìí. O fẹ́ sá.
Rárá mi mo jọ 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 ṣàánú mi. Ṣàánú.
Yẹ yẹ bàbá.
Oh my God. Ola. Okay. Where's my phone? Oh.
Bernard, pick now. Bernard, pick now. Oh, look on you.
Hello.
Bernard, are you okay?
Go on.
Yeah, are you alright?
I'm fine.
Kò sí nǹkan tó ṣe.
I'm okay. Mo wà lé náà. Father, sitting room gan mo sún lọ sí kọ́lẹ̀ lójú. Past 3. Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Mo kàn fẹ́ bẹ̀rẹ̀ àlàáfíà ẹ̀ náà ni.
Okay. I'll talk to you tomorrow.
Alright. Take care.
So go get
Ló ṣàánú mi o. Láì kí ní ṣẹlẹ̀ sí Bernard o.
Ìtàkùn tó so mọ́ lọ́dẹ lọ́rùn, ìyẹn wá dohun à ń fẹ̀lẹ̀ yọ. Ìfẹ́ tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ìfẹ́ ẹyẹlé ni mo béèrè fún. Èmi ò máa béèrè fóun tó pọ̀. Ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu. Kó wá dọjọ́ ikú kó yẹ rí. Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti di dà. Ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Dùn mí nínú, dùn mí. Olúwa dùn mí nínú. Dùn mí nínú, dùn mí nínú. Olúwa dùn mí nínú. Ọ̀rọ̀ ṣe ni wò láyé. Ṣé ni wò.
Yeah, hello, hello, Joshua. Yeah. Ẹ ti lọ́wọ́ bíbí yẹn. Ọdún yẹn dé. Ẹ ẹ̀ rẹ́ níbọ̀dì tó jọ ìkọ̀kọ́ nu wọn, àwọn méjì òfin bẹ́ẹ̀ yọ̀ lẹ́la ẹ̀kọ́ ìkan pupa ó. Ok, ẹ kọ̀ wà on the lookout, ẹ máa wò. It's 100 million, ₦100 million. Yeah, thank God you know, wọ́n náà mọ̀. Yeah, jọ̀kọ̀ bá mi wà on the lookout, a lè padà rí wọn. A lè rí wọn, a lè rí wọn. Yeah. Ah. Ah. Ah.
Ẹni tó dúró ní kó lọ ṣọ́ra. Igi tafẹ̀yìntì yé tí kò gbani dúró bówó lu ni kò lè pa ní. Ojú tó dẹ̀ máa bá ní kalẹ̀ kì máa yí tààrọ̀ ṣe. Dùn mí nínú, dùn mí. Olúwa dùn mí nínú. Dùn mí nínú, dùn mí nínú. Olúwa dùn mí nínú. Ọ̀rọ̀ ṣe ni wò láyé. Ṣé
Ẹ jọ̀ọ́ dókítà, ṣé nǹkan tẹ́ ń try láti sọ lẹ́ẹ̀kan ni pé Ọlá ò lè rìn mọ́?
Probability pé wọ́n máa fi ẹsẹ̀ yẹn rìn 30/70 because spinal cord wọn ti wà badly damaged.
Interesting.
Except if a miracle happens.
Except a miracle happens. Doctor.
Yeah.
Ẹni tí kò lè rìn, tí spinal cord ẹ̀ ti damage, ó túmọ̀ sí wípé a máa máa wọṣọ fún, a máa fún lóúnjẹ, a máa gbé lọ toilet, a máa ṣe virtually everything fún. Doctor.
Yes.
Kí lẹ fi ń palẹ̀ ṣe?
To me, tá bá tún lè fly wọn lọ sí India, but yet mo ṣe doubt ẹ̀.
Ẹ doubt ẹ?
Yeah.
Doctor.
Yeah.
I have a suggestion.
And what is that?
Terminate his life.
That will be very difficult.
How? Why? It's your profession. You are a medical doctor. Then do it!
That is what we call euthanasia.
I don't care whatever medical terminology you want to give it. All I am saying in pure and plain Yoruba language is ẹ fún lábẹ́rẹ́ ikú.
Ẹni tí ò bá gba èyí tó mi tẹ́lẹ̀.
Sorry, please, can I ask you a question, please?
Of course, doctor.
Ẹ jọ̀ọ́, báwo lẹ jẹ́ sí Mr. Olago?
Èmi ni legal wife ẹ̀.
Legal wife?
Yes, doctor.
And there is one particular madam sẹ́yìn àwa mọ̀ tó dẹ̀ ti ń wá síbi.
Bẹ́ẹ̀ni, mo tọ́ lẹ sọ. Èmi àtọ́lá ti separate. We are separated.
I see, I see. No wonder. Torí madam yẹn surprise mi gan. Ìjọ́ kan wọ́n wá síbi. Wọ́n ní kí mi bá wọn fún ọkọ àwọn ní abẹ́rẹ́ ikú.
Ah! Doctor, ẹ jọ̀ọ́ ìtorí Ọlọ́run. Ẹ má bá mi fún lábẹ́rẹ́ kú. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, ẹ bá mi save life ẹ. Ẹ jọ̀ọ́ ìtorí Ọlọ́run, doctor.
Please get up, please. It's even against our profession. Eh? Ṣé rí, ẹ kàn jẹ́ ká wà prayerful. Àwa máa sa agbára títí wa láti rí pé ó get better.
Ẹ ṣé, doctor. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí?
Ah, yes. Ẹ lọ sí reception. Ẹ bá wọn sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n á lè dín lọ.
Ẹ ṣé gan. Mo dúpẹ́.
Tó so kọ́lọ́dọ̀ lórí. Ìyẹn wá dohun à ń fẹ̀lẹ̀ yọ. Ìfẹ́ tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ìfẹ́ ẹyẹlé ni mo béèrè fún. Èmi ò máa béèrè fóun tó pọ̀. Ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu. Kó wá dọjọ́ ikú kó yẹ̀ rí. Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti di idà. Ẹni agbójú òkun lé kò jẹ́ ní àgbà. Dùn mí nínú, dùn mí. Olúwa dùn mí nínú. Dùn mí nínú, dùn mí nínú. Mí nínú o. Olúwa dùn mí nínú. Ọ̀rọ̀ ṣe ni wò láyé. Ṣé ni wò. Ká lè gbẹ̀ni tó fẹ́ ní dénú. Dùn mí nínú. Mí nínú o. Olúwa. Olúwa dùn mí nínú. Baálé ilé tó ṣàìdá tó fògbójú wọlé. Òfin hàn sílé dọ́kà láàmú. Ó gbẹ́rùn irin sórí fẹsẹ̀ wáyé rẹ̀ nísàlẹ̀. Ìṣubú òsì fẹ́ni tó dùbúlẹ̀. Ẹni tó dúró ní kó lọ ṣọ́ra. Igi tafẹ̀yìntì yé tí kò gbani dúró bówó lù ní
Kí ẹ wọn dáadáa. Kẹ́ tọ́jú wọn dáadáa.
Ẹ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, sọ fún mi, kí ni business transaction tó ṣẹlẹ̀ nígbà yìí? Dúró bẹ́ẹ̀ gbọ́ wọ́n lọ́wọ́ ẹ̀. Ìwọ ọmọbìnrin ṣe òun lórí burúkú yẹn. Ṣé mo pé aláìdẹ èèyàn ni ẹ? Wọ́n lọ dákẹ́. Ṣọ́ra ẹ sí mi ni. Tí má gba bíbá ìwà wa bẹ́ẹ̀, tí má gbọ́ wà wá bẹ́ẹ̀, wọ́n rán ẹ sí mi ni. Kí ló ṣe kí ló tó dé mi lọ́nà tó jẹ́ kí n ṣiṣẹ́ mi? Ṣé wọ́n ṣẹ́pẹ̀ fún ẹ ni? Olórí burúkú ni ẹ o. Kó ṣọ́ ẹ dáadáa o. Tí ọkọ mi sílẹ̀ bọ́ sílẹ̀. Bọ́ sórí tó bá sọ̀rọ̀ mẹ́ ẹ bẹ́ẹ̀ sọ̀. Bẹ́ẹ̀ sọ ṣọ́ pé ibi tó wà máa ń bọ́ ẹ bọ́lẹ̀ sí bẹ́ẹ̀ sọ̀. Wọ́n ṣẹ́pẹ̀ fún ẹ ni. Máa pariwo ẹsẹ̀ gbogbo ọsibítù sọ máa pè é tó máa pè é lórí. Kí ni mo ti ẹ̀ sọ? Dúró ń bẹ̀. Dákẹ́dákẹ́dákẹ́ ẹ máa mi o. Ọmọ ẹni lọ síbítù. Ẹ̀jẹ̀ ìgbà mi lọ. Àjẹ́. Kí ló ṣe ẹ wá? Kí ló ṣẹlẹ̀? Ṣọ́pẹ́ ìgbọ́kọ̀ mi. Ṣọ́pẹ́. Bọ́ọ̀lù ọlọ́mọ ní ọ̀pẹ̀ ẹ̀ ló mọ̀ bọ́ọ̀lù lè wá ṣe rẹ̀ lè ṣe. Tó bá kọ̀ ní rọ́bìṣì yẹn. Ọ̀nà ọ̀dà kò lẹ́ má kò lẹ́ kò lẹ́ bọ̀ wá ní sáàjọ ọmọ ó tún fẹ́ pa wọ́n máa bá àwọn olóṣì. Bẹ́ẹ̀ ni ẹ fọ́ ọmọ náà.
Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. Òkúta tó mọ̀lẹ́ kọ̀ sílẹ̀ ló wá di pàtàkì ìgúnlé. Aya rere ṣọ̀wọ́n láwùjọ. Ẹni tó bá ráyà rere fẹ́ rójú rere Ọlọ́run. Ẹni tó dúró tì ní nígbà ìpọ́njú, ṣóun lọ̀rẹ́ òtítọ́. Ah, ẹ̀dá ìbáwo bùsùn ẹ̀, ìbá má ti tún bẹ̀ ṣe dáadáa. Ohun ojú wa lójú rí o, lójú rí. Ẹni tó bá fa ṣoṣo. Ohun ojú wa dandan ni ó gorí ṣoṣo. Lójú rí. Jẹ́jẹ́ nìyọnu dúró. Ohun ojú wa tó fi gọ̀ǹgọ̀ fà á. Lójú rí. Ó ti rójú tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ohun ojú wa. Ó tún wá ìrójú kiri. Lójú rí. Ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò. Ohun ojú wa. Ojú ọdẹ ti dá. Lójú rí. Ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn lójú o. Ní bàbá ìwà. Ẹni tó ní kó fẹ́ lójú. Ìtẹ́lọ́rùn. Ẹ ata ló fi sẹ́nu. Ní bàbá ìwà. Ẹni tó ní kó kí ẹ lẹ́yìn. Ìtẹ́lọ́rùn. Ẹ̀gún ló máa fi sọ́wọ́. Ní bàbá ìwà. Ó ti tójú ìfẹ́ rẹ̀ bomi. Ìtẹ́lọ́rùn. Ó ti wá kú ọ nìkan ó kẹ́ràn. Ní bàbá ìwà. Kò wá tán bí o. Ìtẹ́lọ́rùn. Ní bàbá ìwà.
Àmín. Àmín Jésù.
Àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Tó àǹtí, ẹ gbọ́, tẹ bá kúrò ní ilé bí ẹ̀ ń lọ ibi iṣẹ́, níbo lẹ̀ ń lọ o?
Ó rẹ Ọlá ni.
Ó rẹ Ọlá?
Bẹ́ẹ̀ ni.
What has that got to do with you? Tó bá rẹ Ọlá? Mo bèrè, kí ni ìyẹn ní í ṣe pẹ̀lú tiẹ̀? Ìbá rẹ̀ Adé. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹni tó lù ẹ́ tó ṣe wípé hospital ló land sí, òun ló tún padà lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ gbọ́, kí lọmọ ìfẹ́ sọ̀rọ̀ ẹ̀dá?
Mummy, Mo love Ọlá. State of health ẹ̀ ń sìn, ó wà critical. Mi ì délé neglect ẹ̀ ń sìn. I try to understand.
Will you shut up? Mi ṣe ti rí nǹkan bẹ́ẹ̀ ni. Ṣé ti rí? Mo jẹ́ kí n sọ fẹ́. Madam ti ń complain gan lọ́fíìsì. Wọ́n ń complain bitterly. Èmi gan mo wà worried. Gbogbo èèyàn ló da sí síbáṣìbò. Kí ló dé gan? Ṣó fẹ́ pa wá ní jù
No, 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 no. Ó tiẹ̀ ti bá dórí kó parẹ́. Yes! Tá bá ní ọmọ má pa mí, ọmọ má pa mí. Tó bá ti dójú ọmọ má parẹ́, ó ti bá dójú ẹ̀ tẹ̀ ni. Lẹ́kọ̀ọ́ para ẹ̀. Mi ò pàyà mi. Yes! O ò lè pa mí dùn mí nínú. O ò lè pa mí, you cannot kill me.
Mummy, it's okay.
You can't kill me. No, no, no. Ó parẹ́.
Ẹ má bínú. Ìwọ náà wò. Kí ló dé tó ń ṣe báyìí? Ó dẹ̀ jó náà.
Pẹ̀lẹ́.
Ó ṣé.
Báwo ló wá ń fi ọ̀sìn?
Ah, mo feel better. Ó ṣé. Ṣé wọ́n mọ bí orúkọ náà?
Mo ti fẹ́ máa lọ.
Dùn mí nínú. Ó lè jọ máa ṣe báyìí fún mi. Dùn mí nínú, má fi mí lẹ̀ báyìí. Mo mọ̀ kí mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe. Ó dẹ̀ jẹ́ kí n correct. Ta ló fẹ́ kí n kọjú sí? Ibo ló fẹ́ kí n kọrí sí? Eh? Okay. So all this can still be ours. Jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ kí n correct mistake. Mo ti ṣẹ̀ ẹ́. Kò sí nǹkan tí mo lè sọ láyé tí mo lè fi jà ẹ̀bọ̀. Jọ̀ọ́, ló tó lọ́rọ̀. Please.
Ọlá, mo ti fẹ́ máa lọ. I'll see you. Ah! Stop it!
Kí ló ṣẹlẹ̀ níbàyìí? Kí ni rubbish? Ìwà tọkọ mi. Are you mad? Are you crazy? Bọ́ sí bíbáyìí, wá ń bí, wá bí, wá bí. Orí ẹ̀ ò pé ní.
Tún mi ṣe.
Ó yà wẹ̀rẹ̀, ó yà wẹ̀rẹ̀ ní.
Tún mi ṣe.
Ọlọ́kọ mi, ṣe kí ni ṣe rubbish yẹn?
Tún mi ṣe. Tún mi ṣe. No, no, it's not what Tún mi ṣe.
Rubbish, ṣé kò ṣì kúrò?
It's not what you have to Tún mi ṣe.
Ṣé mẹ́rin ọkùnrin ẹbí báyìí? Are you mad?
Tún mi ṣe.
Are you crazy? Kí ló ṣẹlẹ̀?
Nítorí ọmọ yóò ṣe nǹkan tó rò kó ṣe.
Pẹ̀lú condition tó wà, ẹni fẹ́ máa ṣòṣì.
Tún mi ṣe.
Irú condition tó wà. Lọ́kùnrin, out of pity love tó ń ṣú ẹ̀, èmi ni máa pa ẹ́. Out of pity love. Ó ṣe ẹ̀ out of pity love, inú ẹ̀ dùn. Ẹ ṣe fọ́lọ́ romance. Ẹ ṣe fọ́lọ́ romance. Olùsí méjì, olùsí aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́wó. Tó bá fọwọ́ kàn mí, tó bá fọwọ́ kàn mí, àkókò ẹ̀ máa kọ́ ọwọ́ ẹ̀. Máa kọ́ ọwọ́ ẹ̀. Máa kọ́. Aṣẹ́wó, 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 dídé, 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 dídé. Tó bá jẹ́ ẹsẹ̀ mi mú, ṣé ẹsẹ̀ lọ́rọ̀ àwọn ọ̀pọ̀ méjèèjì máa kọ́ ẹ̀ wọ́n ti bí gbogbo ló máa lọlé. Mo sọ fún ẹ bẹ́ẹ̀, gbogbo ló máa lọlé, gbogbo ló máa lọlé ẹ. Tó bá fọ́ etí ẹ, idiot, sori tí bá fọ́ etí ẹ, ẹsẹ̀ méjèèjì tó lọ wọ́ ẹ̀ ló máa lọ. Máa kọ́ ọwọ́ tiẹ̀ náà, ọwọ́ tiẹ̀ ló máa kí ẹ. Ọlọ́sẹ̀ méjì. Aṣẹ́wó, aṣẹ́wó, oníṣekúṣe, oníṣekúṣe. Yẹ, wọ́n ti pa mí, wọ́n pa mí o.
Oh. I do fine. Bros. Èwo ló dé? Kí ló ṣẹlẹ̀ gan? Bí báwo? Mo dé ọ́fíìsì ẹ̀,
Secretary jẹ́ kó yé mi wípé bíi a week ago o wá sọ́fíìsì, tó bá wá sọ́fíìsì gan, wà kàn máa frank, wà kàn dẹ̀ máa wà moody, òkè bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Mo gbàgbọ́ ẹ títí títí tí o refuse láti pick ẹ. What's your problem? Kí ló ń ṣe ẹ́?
Kò sí nǹkan kan mọ́, okay.
Ọ̀rẹ́, don't tell me what is not. You are not okay. Ah, ṣé bí wọ́n tí mo mọ̀, wo ọ̀rẹ́ mi tí mo mọ̀, ó mọ̀ tí gbàtà àtijọ́ ń bá wa bọ̀ ni. Sọ fún mi, kò síyàwó lọ́dọ̀ nísìnyí tẹjọ máa rub mind together. Ìwọ nìkan ló wà ń bíbá. Kí ló ṣẹlẹ̀?
Má jẹ́ kí n tán ẹ. Ọ̀rẹ́, inú mi ò dùn.
Ah, yes, I can see.
Mo mọ̀ pé láti ìgbà tí ọ̀rọ̀ former relationship yẹn ti ṣẹlẹ̀, mo ti lock up mind mi nípa obìnrin because I find it so hard and so difficult to trust anybody. But recently, mo pàdé this young, beautiful, cool-headed lady. But mo realize pé like pé òun náà ó ti láwọn experience kan tó jẹ́ pé ó jẹ́ kó náà lock up mind ẹ̀ nípa ọkùnrin. Ẹ̀wọ̀n gbogbo mo ṣe ń ṣetán láti convince ẹ̀, kò fẹ́ give in. And trust me, ọmọ yẹn jẹ́ ọmọ tó jẹ́ pé èèyàn lè fẹ́ sílẹ̀ because ó farabalẹ̀. Ó dẹ̀ kọ́, ó gbẹ̀kọ́. But kò ṣáà kàn fún mi chance, kò fún mi láttention. So gbogbo ẹ̀kọ́ tiẹ̀ tún wù mí dàgbé fine. Nígbà tí èèyàn tún rí pé kéèyàn tiẹ̀ tún fóbìnrin kan láyé láyé ní ayé èèyàn, tí èèyàn tún rí tí wọ́n ń ṣe bákan sí èèyàn, gbogbo ẹ̀kọ́, mo kàn rí one plus one náà ni mo kàn.
Ọ̀rẹ́, so ìyẹn ló wá disturb ẹ. Lady yẹn, fún mi ní nọ́mbà ẹ̀ tàbí kó fún mi ládírẹ́sì ẹ̀. Ìwọ fún mi nọ́mbà àtàdírẹ́sì kó gbàgbé tó kù.
Ọ̀rẹ́, àwọn ìjà, forget that shit.
Wo, tó bá fún mi, tó bá máa fún mi, lọ freshen up, kó jẹ́ ká jáde.
No.
Ìwọ ṣá lọ wọṣọ, lọ change aṣọ, kó jẹ́ ká jáde.
Ọ̀rẹ́, I don't wan comot.
You no wan comot wetin? Ọmọ ìyá, jọ jẹ́ ká lọ sí club jàre, jókòó sínú ilé wọn ṣe kìíní. Let's go.
Ìyẹn wá dohun
Nílẹ̀.
Ìfẹ́ tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ìfẹ́ ẹyẹlé ni mo béèrè fún. Èmi ò máa béèrè fóun tó pọ̀. Ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu. Kó wá dọjọ́ ikú kó yẹ rí. Ojú kan làdá ní. Tó bá ní méjì ó ti di idà. Ẹni agbójú òkùnlé kò jẹ́ ní àgbà. Dùn mí nínú, dùn mí. Olúwa dùn mí nínú. Dùn mí nínú, dùn mí nínú. Mí nínú. Olúwa dùn mí nínú.
Ọlábàmíjì. Fine boy. Aṣọ tiẹ̀ lé orí wọ́n ń ké. Àgbàlagbà rí. Ṣé o mọ̀ ẹ̀ṣẹ̀ tó ṣe? Ó lè mọ̀. Àwọn èèyàn burúkú bíi ti yín bẹ́ẹ̀ ṣe máa ṣe yẹn kí mọ̀ nǹkan tẹ́ ṣe. Ẹ bẹ́ẹ̀ náà. Ẹyẹ tó máa ń innocent jù lójú gbogbo aráyé. Idiot. Tó bá tún sórí. Gbogbo actions ẹ̀yìn mo fẹ́ kó keep ẹ̀ sí rẹ̀. Ìwọ. Tó bá sunkún tí bá fọ́ etí ẹlẹ́ẹ̀kan sí. All right.
Ojú ẹ sókè. Ṣọmọ tí mo Gbádébọ̀.
Ẹ máa gbàdúrà fún mi o, ṣe gbọ́? Ẹ gbàdúrà fún mi.
Lágbára Ọlọ́run, wọn á mú ẹ, wàá bójú rere Ọlọ́run pàdé. Tẹ bá 200, ìwọ ló máa jẹ́ number one.
Àmín o, àmín o, àdúrà yín náà la ní ìdìmọ́ mi, ṣe gbọ́? Ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́.
Pẹ̀lẹ́ máa
Kì ó dá ọ̀mà.
All right, baby sister.
Pẹ̀lẹ́ o.
All the best, eh? You take care.
Ìṣàánú mi lórí eléyìí.
Agbára Ọlọ́run. Wọ́n ti gbà. Èmi tiẹ̀ ṣùgbọ́n I'm 100% sure.
Ó ti Àdágbé àdásùn lójoojúmọ́.
Wọ́n ti gbà. Ah, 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 ẹ stop ẹ now, ẹ má tún ṣe gbogbo eléyìí. Ẹ̀wẹ̀ yẹn máa wù. Eléyìí wọ́n ti mú. Ṣé ti gbọ́? Ẹ wò, ẹ wò mọ́mí, ẹ má kì í mọ́, ẹ má kì í mọ́. I will make you proud. Ìyá yìí ti tán, ó ti tán, ó ti tán. Gbogbo nǹkan tẹ́ fẹ́. Now, look into my eyes. And I'm asking for the last time. Tó bá dẹ̀ bí ẹ̀dá kó parọ́. Ṣé o mọ Àtinúkẹ́ Gbádébọ̀? O mọ̀. Ó fún ọmọ yẹn lóyún. Ó dẹ̀ ṣẹ́ oyún fún.
Yeah. Mommy! Yeah.
Tinúkẹ́. Tinúkẹ́.
Kí ló ṣe?
Yeah.
Kí ló dé?
Kí ló ṣe nínú?
Kí ló ṣe nínú?
Kí ló ṣe?
Kí ló ṣe nínú?
Tinúkẹ́.
Inú mi.
Àní kí ló ṣe nínú?
Ọlá.
Ọlá
Ọlá ni.
Kí ló ṣe Ọlá?
Ọlá ṣe kí ni?
Sọ̀rọ̀ náà.
Tinúkẹ́, Kí ló ṣe
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe nínú?
Kí ló ṣe?
Kí ló ṣọlá?
Ọlá ló ní ká ṣe.
Ṣé kí ni?
Ọlá ló ní ká ṣe.
Ṣé kí ni? Àìgbà mi. Kí ló ṣẹlẹ̀?
Sọ̀rọ̀ náà.
Ọlá ló ní ká ṣe.
Ṣé kí
Ọṣẹ yìí.
Ọlá.
Ọṣẹ yìí. Àìgbà mi.
Olórí burúkú lọ́lá yẹn. Ọlọ́ṣì.
Ọjà hospital.
Ọ̀yà Hospital, hospital, hospital.
Hospital. Dìde, Dìde.
Dìde, dìde, dìde. Dìde, dìde.
Pẹ̀lẹ́.
Dìde, pẹ̀lẹ́, rọ́jú, rọ́jú. Rọ́jú náà. Rọ́jú, dìde.
Dìde.
Dìde, dìde, pẹ̀lẹ́.
Tinúkẹ́ dìde. Ẹ gbà mí àjọba. Ẹ bá.
Dìde, má sùn, má tún sùn, dìde, má sùn, dìde.
Tinúkẹ́. Tinúkẹ́.
Mọ́mí ẹ̀ ní
Ẹ gbà mí. Tinúkẹ́.
Ó ti wà tẹ́lẹ̀, ẹ ní
Tinúkẹ́. Tinúkẹ́. Tinúkẹ́ dìde.
Mọ́mí ẹ̀ ní sùúrù. Ó yá dìde, má sùn náà, má sùn, jẹ́ ká lọ sùn.
Tinúkẹ́.
Tinúkẹ́. Tinúkẹ́. Tinúkẹ́. Tinúkẹ́.
Tinúkẹ́ má jọ mi.
The girl lost her life. Ìgbà tó mọ̀ pé ò tí ready fún ọmọ, kí ló dé tó ò lè fi kíní ẹ̀ pamọ́? Ọmọ tó pa yẹn, ṣé o mọ bó ṣe jẹ́? Sorry. There is something I want you to know. Tó mọ̀. My real name is Olabisi Gbadebo. Ọmọ tó pa, ìyá kan àti bàbá kan ló bí wa.
Ọkọ mi, báwo níbi tó lọ?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ́mì, àdúrà ń gbà. Ṣé rígbà tí mo débẹ̀, àwọn èèyàn rèé rẹpẹtẹ, ọ̀yà mi bá ṣe gbìgbì. Pé báwo mo ṣe fẹ́ ṣe báyìí. Ṣé nígbà tó kàn mí tí mo wọ inú ilé, ọ̀bọ ṣe ń béèrè question yìí, mọ́mì.
Mo kàn ń jù sí wọn. Ni mò ń jù sí wọn.
Hey, my sister, baby sister.
Ni mò ń jù sí wọn. Ẹ wo. Ṣé nígbà tí mo parí báyìí, àwọn èèyàn bá mi ṣe, ṣé wọ́n ti fún ẹ ní àwọn nǹkan tó máa sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mo ní rọ́ o, Ọlọ́run ló ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹ̀ẹ́ Ọlọ́run ni, Ọlọ́run ni àwọn
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé mọ́mì wọ́n ti mú mi.
Yes, so.
Olúwo ṣe àdúrà gbà, àdúrà gbà, Ọlọ́run mo dúpẹ́ o, mo dúpẹ́, Olúwo ṣe o.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣe o tọ̀.
Mọ́mí ṣe ti wá rí báyìí. Ẹ̀yin tẹ́ ṣáà ń rárò kan láàárọ̀ tẹ́ ẹ ń ṣe, mo ní ẹ má rárò kan mọ́. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ pé wọ́n kàn ti ẹ̀ pèèyàn fún interview lásán ní oil company.
Oil company.
Oil company ẹ̀ àwọn ló ń sanwó jù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́
Kò sí fún wa kì í ṣe àwọn oil company gbẹ́gbẹ́, the biggest in Nigeria.
Yes.
Ọlọ́run mo máa dúpẹ́, Olúwo ṣe.
Mommy, we're talking about over 40 million naira per annum.
Bẹ́ẹ̀ ni mọ́mì mi.
Ayé wa ti dà.
Àjẹyàmọ́ àjẹyàmọ́ ìyá wa ti gbọ̀n
Ọlọ́run máa ṣe o.
Ẹ
dànù.
Ọlọ́run ṣe
Mariam.
ah, biggest.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o, ta ni wọ́n tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ wa fún? Ọlọ́run o, Ọlọ́run.
You killed that girl. That great girl. Ọmọ tó yẹ kó gbé ògo ìdílé wa ga. Ọjọ́ tí wọ́n pa ọmọ yẹn, ọjọ́ yẹn ni lẹ́tà dé tó ríṣẹ́ sí biggest company in this country. I'm from a wretched family. Ọmọ ìlàrò kò máa help wa ní family wa. Bó wá pa my only sister. My sister. Ojú sókè, ó rí pé ìkà ni ẹ́. Mi fẹ́ kó sọ nǹkan kan mọ́, mi fẹ́ gbọ́ mọ́, tó bá mi máa fún ẹ ní blow lójú. I am not wicked. But if you say I am, it's fine. For the sake of my sister, call me anything. Call me wicked. Call me anything. I don't care. Ṣé o jẹ́ kí n sọ kíní kan fún ẹ? Ó ṣe bẹ̀rẹ̀ ikú ni. Bọ́ ikú títí ẹ kò kí ń ṣe kọ́ńkọ́n. I will kill you slowly. Díẹ̀ díẹ̀ ni màá pa ẹ́. Ọlábánjí, accident tó ṣẹlẹ̀ sí ẹ kò ṣẹ̀yìn ibi tí mo dúró yìí. Ṣé gbogbo nǹkan tó fi kò fi ń ṣọlá tó fi ń pè é ní Ọlábánjí? Everything is here. Right on my palms. And you know what? By this time tomorrow, you are dead.
Bravo.
Are you Miss Tumishe?
What is it? What about that?
From State CID. You are under arrest. Arrest her!
For what? Fún kí ni? Kí ni mo ṣe?
Ẹ rò madam, ẹ gbàgbé òyìnbó tẹ́ ń sọ. Ajábọ̀ ti gbéra, ó ti dẹ́sẹ̀, ọkà ti fó, orúgbó tá a ṣe tí ilé fi jó orúgbó àwọn eléyìí ti rí o. Ẹ̀yà máa lọ sáńgù lẹ́yìn tí kájọ máa jáyé.
Arrest her! Hey, má wulẹ̀ sọ anything. Anything tó bá sọ bí a máa lo against her in court of law.
Ẹ má túlẹ̀ o, ẹ má filẹ̀ o, ẹ má filẹ̀. Òun lọ sọ ní ẹtú ẹtú ẹtú, ẹ máa tú ó ti bàjẹ́. Mo ní sí o, ẹtú, ẹ ṣàánú mi lórí Ọlọ́run, ẹ ṣí, ẹ bá mi jà ẹ já ní ẹjọ.
Mo wojú mi, mo ẹ̀yìn mi o. Mo wọ̀tún, mo wòsì, mo wò rere. Mo wo bí ìfẹ́ bá mi dé, kòtò ìfẹ́ jìn jọ̀gbun lọ. Odò ìfẹ́ ò ṣe é kánjú ọ̀, odò ìfẹ́ ò ṣe é kánjú pẹ́ sí. But I remember loving you makes me happy. With you by my side, I will never be alone. You are the love of my life. You are ni mo fẹ́ o. I'm your Romeo. Will you be my Juliet? Will you be my Juliet? I'm your Romeo. Will you be my Juliet? Will you be my Juliet? Èkùrọ́ alábàákú ẹ̀wà. Èkùrọ́, èkùrọ́. Inú orí wọn kókó mo rí. Mo rí onítẹ̀mí. You are the
Orúkọ mi ni Bernard. Bernard Ọlárẹ̀wájú orúkọ mi. So, kí ló kọ́ sí? Dùnmí nínú, Olúwa dùn mí nínú. Wow, nice name. And you?
Olúwatósìn.
Olúwamítósìn. Wow, that's good. That's a nice name. Alright. It's okay. Wow, what I to change. What do you have?
Ìyẹn máa serious ní ti ṣe ń wò ẹ ṣe gan.
Ah, Olúwa ló ṣe. Olúwa ló ṣe.
You bring me so much joy and happiness. I will love you forever. I'm your Romeo. Will you be my Juliet? Will you be my Juliet? I'm your Romeo. Will you be my Juliet? Will you be my Juliet? Èkùrọ́ alábàákú ẹ̀wà. Èkùrọ́, èkùrọ́.
I love you. I love you.